Minister for Interior, Bunmi Tunji-Ojo, to give a goodwill message. 2 minutes, Honorable Minister. The Minister for Sport is also accompanying me.
APC! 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 Well, èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ sọ o. Tó bá di ọjọ́ Sátidé, Operation One Direct, kí ni mo pè é? Kí ni mo pè é? Kí ni mo pè é? Àwa ò ready àti ṣe 16-2, a ready àti ṣe 15-3, a fẹ́ ṣe 18, 18, 18, 18. Èmi lucky tèmi o, mo lẹ́mi lucky tèmi o, orí mi á dẹ̀ sàn, ayé á dẹ̀ da tèmi, àbáyé ò ní da tiẹ̀, àbáyé ò ní da tiẹ̀, àbí ò fẹ́ lucky, àbórí ò fẹ́ sọ. Ọjọ́ Saturday 18, our leaders, we want to assure you, by the time you come for inauguration, with no governor in the history of Ondo State has ever scored 18-0. Lucky Aiyedatiwa will deliver 18-0. APC!
APC. Ẹ̀yin tẹ́ ń dìbò tí lórí APC, ẹ̀yin tẹ́ ń dìbò tí lórí Facebook àti Twitter, tẹ́ ẹ̀ lóye tó dìbò ńlẹ̀, 18-0 láti gbé kalẹ̀ o. I call on Mr. Selebu, the chairman of the National Campaign Council, Ondo State 2024, Babájídé Olúṣọlá Sanwó-Olú, Sanwó Èkó.
Sanwó Èkó is in the building.
Ẹ ṣé o, APC, APC, APC. Mr. Vice President, àti lérí pa máa nà wọ́n pa pátápátá, àti lérí pa máa nà wọ́n pa pátápátá. Óyá, àti lérí pa máa nà wọ́n pátápátá, àti lérí pa máa nà wọ́n pa pátápátá. Ó kájú ẹ̀, ó kájú ẹ̀, ẹ mọ̀, ó kájú ẹ̀, Lucky yìí kájú ẹ̀, ó kájú ẹ̀, 18-0, ó kájú ẹ̀, 18-0, ó kájú ẹ̀, Lucky yìí kí ó kájú ẹ̀, ẹ́ ó kájú ẹ̀, Lucky ó kájú ẹ̀, 18-0, ó kájú ẹ̀, ẹ́ ó kájú ẹ̀. Lẹ́ẹ̀kan sí. Ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe, ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe. Bóyá pílọ́ọ̀kì àyè bá sọ ayé túdà tí wá, ọpẹ́ mẹ́ta làwa yóò. Óyá, óyá, ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe, ọpẹ́ mẹ́ta làwa yóò ṣe. Ẹ̀bí Lucky orí wa sọ ayé túdà tí wá, ọpẹ́ náà ẹ̀ka ẹ̀ka yóò ṣe. Ẹgbẹ́ APC làwa ṣe, ẹgbẹ́ APC làwa ṣe, àwa ló kàn, àwa ló kàn, àwa látúnwí ní ẹgbẹ́ APC làwa ṣe. Níjọ́ Saturday, ẹ má ṣe nǹkan kan o, ẹ má bá wọn jà o. Àwọn tó ń bẹ̀rẹ̀ làwọn ti jà, ẹ má bá wọn jà o. Ẹ ṣáà mú ìka lábẹ́ yín, nǹkan tá a máa ṣe nìyẹn o. Ẹ bá ti rí APC tó nígbàlẹ̀, ẹ ṣe kí ni, ẹ tẹ̀ sójú ẹ̀.
A máa wọlé, a máa dìbò, a máa dìbò, a máa wọlé, a máa dìbò, a máa dìbò, a máa dìbò. Ẹ sọ fún wọn o, níjọ́ Saturday, ẹ̀mẹ́yàn méjì méjì dání ni o, ẹ̀mẹ́yàn méjì méjì dání, mẹ́rin mẹ́rin, Ọlọ́run á dúró tiẹ̀, mẹ́rin mẹ́rin, ẹ mú wọn dání pé Sanwó ti sanwó o, ó ti sanwó Ayédatiwa o, Sanwó ti sọ Ayédatiwa o, Sanwó ti sọ Ayédatiwa o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Lọ́dún 4 nígbà tí gómìnà wa lánàá, ẹ ṣe fún wa. Mo fẹ́ dúpẹ́ lẹ́ẹ̀kan sí ni ní ti Lucky. Ẹ máa ṣe bẹ́ẹ̀ ni ṣe ẹ máa ṣe 18-0 dẹ́dẹ̀ sọ lágbára ọlọ́bọ̀ ìmarí nìyẹn. APC, thank you very much, thank you very much, thank you very much. Winner oh, winner oh, we Lucky you don win oh. Pátápátá you go win forever. Winner, winner oh, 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 win. Lucky you don win oh. Winner, pátápátá you go win forever. Winner, you will win. Winner, winner, oh, winner. Lucky you don win oh, winner. Pátápátá you go win forever. Win. APC, APC, APC. Thank you very much. Thank you. Ẹ ṣé gan ni o. Thank you.
Thank you. Sanwó Èkó ti sanwó. Ó ti sanwó Lucky. APC. APC. May I call on Solidarity forever. We shall always fight for our right. A luta continua. In Soweto, in Africa, APC. I call on my leader, the APC national chairman, Dr. Abdullahi Umaru Ganduje, to address this campaign and present APC flag for the candidate, the governorship candidate and deputy governorship candidate. My leader, national chairman, sir.
C APC. Thank you, Your Excellency, the President of the Federal Republic of Nigeria, ably represented.
E dey sweet us, as e dey sweet us, e come dey pain dem. As e dey sweet us, e dey pain dem. As e dey pain dem, e come dey sweet us.
Thank you, thank you, thank you. Thank you. Thank you, thank you, thank you. Thank you, Your Excellency, the President of the Federal Republic of Nigeria, Asiwaju Bola Ahmed Tinubu, ably represented by the Vice President of the Federal Republic of Nigeria, distinguished Senator Kashim Shettima, the Chairman of the Campaign Council and the Governor of Lagos State. In order to save time, I maintain the existing protocol. First of all, I have to thank the Vice President for having time to attend this important occasion. We are here in order to see you. We are here in order to motivate you. And luckily enough, we found that you are already motivated. We are here.
Election. But first of all, I have to thank our party leaders, right from the ward to local government to the state level, because you have been giving us maximum cooperation to organize this important election. I have to thank also our governors, progressive governors of Nigeria, led by the governor of Imo State, for giving us every cooperation. I have to thank the people of Ondo State for finding it important to pledge and get ready to vote for our candidate, the present governor of Ondo State. By voting him, you are voting for continuity. He was a deputy governor in this state. He is a governor in this state. And by the grace of God, tomorrow he will be the governor of Ondo State. So he has laid a solid foundation for continuity. Continuity in terms of progressive governance. Continuity in terms of the provision of infrastructural facilities. Continuity in terms of providing social services to the people of Ondo State. So we urge you on Saturday, 16th of this month, you must come out early to ensure that you give us 18 over 18 and vote for our candidate, the governor of Ondo State. By voting for him, you are voting for unity in the Southwest geopolitical zone. After voting the President of the Federal Republic of Nigeria, you did very, very well. Now what is required for you is to vote for unity and also to vote for uniformity, political uniformity in the Southwest geopolitical zone, meaning that all the states, all the six states in the Southwest geopolitical zone, by the grace of God, will be controlled by APC. Do you believe in that? Do you believe in that? Raise up your hand if you believe in that. Oh, we are succeeding. Ladies and gentlemen, now it is my honor and privilege to present our flag to our flag bearer and his running mate.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ẹ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún rárá rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírébi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Sẹ́ǹsì kò sí,
Wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa, kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka o.
Ọ̀rọ̀ sùnùkùn.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Ó máa rí kó bá ayé ṣe ìrọ̀ bàbá rẹ̀ lónìí ìrì.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwa yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Tẹ bá edit fíìmù tán, tẹ́ ẹ bá tí ì fi orin sí tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù. Yẹmí My Lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kílárígbọ́ Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kí la rí gbọ́.
Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otu Falz the bad guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack.
CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Fẹ́ràn tọ́rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́? Irọ́ mi ní